Good morning here. I, Princess Ajike Atanda, one and only Ìyá Àròkọ, Ìyá Ṣàngó, Ìyá Ọ̀ṣun, Àjíkẹ́ Ṣẹranko Ṣènìyàn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Famous TV. Mo fẹ́ kẹ́ máa bá mi wò ó ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ bá mi máa wò ó, ẹ máa bá mi subscribe sórí ẹ̀. Ẹ torí pé ẹ máa rá àwọn kankan tó jẹ́ ẹ̀kọ́ tẹ́yìn gan máa like lórí ẹ̀. Tó jẹ́ wípé tẹ́ bá ti ń tẹ̀ báyìí, tẹ́ sójú ẹ̀ ni, tẹ́ bá ti ń tẹ̀ sójú ẹ̀, tẹ́ ti bọ́ sórí ẹ̀ báyìí, àwọn nǹkan tó lè kọ́ yín lẹ́kọ̀ọ́ tí ẹ pé tí àwọn máa ronú gan nínú ilé, tó bá bọ́ síbẹ̀ á gbọ́ orin, orin ibẹ̀ dáa. Àwọn aré tó wà ń bẹ̀ ó ní kìmí ẹ pé mo ti tún fi tìbílẹ̀ sọ àwọn aré, ìyẹn ni pé àwọn films, àwọn eré tó wà nínú ẹ̀, ó jẹ́ àwọn eré tó lálùbáríkà, àwọn eré tó jẹ́ pé ẹ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Famous TV, ẹ máa bá wa wò ó, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe sórí ẹ̀. Famous TV, ẹ jẹ́ ká jọ máa wò ó.
من الشيطان الرجيم.
Àwọn àwọ́dù náà ló ti wà ń jòkó òun.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك
Àbá Jamiu dà. Bàbá àánú Ọlọ́run ọmọ ọ̀rá.
أو يقتلوك
Ìfarabalẹ̀ àtàpọ́nlé rẹ̀.
أو يخرجوك.
Báwọn ní sábà wá ṣe fún yín lọ.
ويمكرون ويمكر الله.
Ọ̀gá tó dó tì yín. Báwọn ní sábà dó tì yín lọ.
لك الحمد يا ذا الجود
Màláíkà tó wà níbi kìíní yìí.
والمجد والعلا.
Ọkà tàn kalẹ̀ ní.
تباركت تعطي ما تشاء وتمنع.
Àfàkàlà.
Ẹ wá bògì ń bẹ̀ ń sọ.
Ọ̀hìn yóò dà fún yín bá wọn. Màláíkà nǹkan tàn ó sì lọ lè sùn.
Màláìkà kan tí màá sùn sí.
Ẹ̀hìn ọkà filẹ̀ ni. Báwọn fẹ́ rí jẹnu yìí.
Bí ọba lọ bẹ̀ ń bọ́ sí bògì rẹ̀.
Èmi ti rí gbogbo wáyé tó mi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد.
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Ẹ dákun, àfẹ́ kí wà sí kọ́pọ̀.
Bọ́lá tó sẹ́yìn àyílà báyìí kásẹ̀ níwọ̀n ni oúnjẹ ọ̀sán tó jẹ.
Àkọ́kọ́ nù ṣe rí àwọn oní násánà táwa ń jòkó yìí. Gbogbo ẹni bá farabalẹ̀ sọ́dọ̀ rẹ̀ báyìí ń tọ̀ wọ́n láyìí lọ́dọ̀ wọn púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà láyìí tí ò sí fi í lẹ̀. Wọ́n àráyè fi í lẹ̀. Ẹni tó tún wá jẹ́ akọ̀wé gbogbo stéètì àbí násánà. Gbogbo nǹkan ní ọmọ àfikọ́ máa sáyìn rẹ̀, òun ó sáyìn rẹ̀.
Bẹ́ẹ̀ni, fáìlì ó ti kún eré tébù lọ́fíìsì báyìí nísìn.
A gbọ́dọ̀ gbà yín lásìkò.
Káwa náà ṣe níwọ̀n ni, àwa náà ní fáìlì tá a sáyìn lé.
Àfẹ́ àtọ́ga.
Akramakumullah.
Ṣùgbọ́n tí a fi máa dárú yín dúró báyìí. Bàbá jókòó ọ̀dọ̀ àwọn àgbàlagbà báyìí. Ẹ̀tọ́ á increase àlùbáríkà tí ń bẹ lára yín sí.
Allah.
Increasement of àlùbáríkà.
Náà lẹ wá wá.
Allah.
And I pray to Almighty Allah to be with all of you with critical if and nautical blessings.
Èbó lẹ̀ ń sọ̀hún. Amen. Amen.
Ẹ bá ń sábẹ́ fún wọn tó lọ́wọ́.
Àmín.
Mo kí yín púpọ̀.
A kí yín gan.
Bàbá ìmọ̀mù wa ní mọ́ṣáláṣí gbogbooro.
Bẹ́ẹ̀ni.
Ní mo ti gbé olódò máa àgbàlagbà bẹ́ẹ̀. Wọ́n lọ́dọ̀ ọ̀gá mo ti gbé o. Ọlọ́run járe yìí pẹ́.
Àmín.
Bàbá wọn tàdá Ọlọ́run járe yìí pẹ́.
Àmín.
Bàbá Bùbásùrù abẹ́ mi Ọlọ́run járe yìí pẹ́. Bàbá mọ́mọ́ abẹ́ mi Ọlọ́run járe yìí pẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tí n bá dákọ yín torí nà kọ́. Àlejò ló sojú ara ẹni gíga.
Olójú wọn ọ̀sálẹ̀.
Olójú wọn sálẹ̀.
Ọlọ́pàá tó bá di ẹ̀ta ìmọ̀fin kọ́ ọwá bẹ́ẹ̀ ni.
Ọwá bẹ́ẹ̀ ni. Mo kí yín o.
Ìmáàmù wa àfáà wa àlefò onítìrà tọpẹ́ àti àfihàn tìrà tọpẹ́ kejì sọ́yìnbó àsàrà rẹ̀ tàbí bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ o.
Ta lè léyìn wọ́n wá fún aláṣìírí pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá lọ́la. Wọ́n béèrè ìbéèrè yìí lójú àpò.
Àfọ olóṣùn òkè yìí bàbá wa máa ké àmàkà àmàhàn àtúmọ̀ àkọ́yàn dáadáa ọlọ́run sọ yín lẹ́sìn dáadáa.
آمين.
Mo wá kí gbogbo èèyàn olówó tẹ̀gbẹ́ ń jòkó bí mo ti wí wọn ti dolówó náà nù.
آمين.
Àfáà wa bàbá aráwùdọ̀
أدام الله حياته.
tí mi pẹ̀lú rẹ̀ jẹ́ ń jọmọ lọ́dà bàbá mo kàn sí ní òun ni.
إن شاء الله. Bàbá bẹ́ẹ̀.
Èmi wọn kọ́ bí kátó bí òun.
Bẹ́ẹ̀.
Mo ti sọ fún mi lọ́dọ̀ bàbá o, èmi ò ṣẹgbẹ́ rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ mo jẹ́ ń bẹ̀, èmi là kọ́ bí wọ́n wá bí wọ́n tẹ̀lé mi àtàwọn yòókù wa látọ̀dọ̀ tiẹ̀ náà káàdì gbogbo àwọn bọ̀dá rẹ̀ àwọn àǹtí Ọlọ́run tó fi yín dùn bàbá nú má fi yín pa bàbá lẹ́kúgbẹ̀ yìí o.
إن شاء الله.
Ẹ jókòó àníjọ́ pọ̀.
Níwọ̀n náà láṣẹṣẹ́.
Àáfàá tí ó jẹ́ olórí ọmọ akéwú lọ́dọ̀ bàbá àfẹ́ ẹlẹ́kẹ́ tó ní ẹgbà àlùbáríkà lọ́wọ́ ọ̀sọ́ ọmọ akéwú kan tó fẹ́ gba kàlá tí ó dèèyàn.
Insha Allah wọ́n sá rọ́jú kọ́ jẹgba.
Kò sí ní tí ẹ̀ jẹ́ kí wọ́n jòkó bá a mọ́ lára èèyàn àìsẹ́ gbá ń bẹ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ ni èṣù ń bá kálukú gbé, èṣù sì bẹ̀rù ẹgba.
Ẹgbà àwọn lọ́sọ̀gbọ́ àyè náà dèèyàn.
Alhamdulillah. Àpá nínú òsì lára wa mọ́.
Àfáà mi kan bẹ ládùúgbò ní àyè Ọlọ́run bá ń kẹ́ wọn sí i.
Àmín àmín.
آمين.
Bàbá wa Alhaji wa Suleiman Apo
رحمه الله.
Rahimahullahu ta'ala.
آمين.
bisimilahi qul huwallah.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
آمين.
Wọ́n fẹ́ràn mi dáadáa, èmi ni wọ́n máa ń ná jù àti kánná ọmọ ilé kan lábíà gbẹ̀rin pàápàá.
Bẹ́ẹ̀ni, àtẹ̀kánná jàmbúlù jàmbúlù jàmbúlù.
Bàbá wa tán wá parí ní kí yóò ní gbọ̀rọ̀ lọlé àfi kí n bá gbélé nítorí ọ̀sẹ̀ lẹ́sìn mi lọ́dọ̀ rẹ̀.
Allahu akbar. Ọ̀ bàbá dáadáa.
Níjọ́ tí n bá wá wọn ní ráyọ̀ sí mi fún wa ni wọ́n wálé kí lọ́jọ́ wá wọ́n wá sí ìsinmi fúnjọ́ mẹ́ta fáwọn ìwájú kan.
La ilaha illallah.
Ẹ̀rí kẹwàá o àwọn èèyàn wá bù wọn níbi wọ́n ṣàṣejù wọ́pọ̀ ọ̀pọ̀ ọmọdọ́mọ ní lọ́sọ̀ wá dé yẹn lónìí.
Náà wàá kọ́ ilé ní.
Àbáwọ̀ lẹ́kẹ́ Ọlọ́run máa dúpẹ́ fún ilẹ̀ láíláí àtàwọn tó rí bí yìí náà.
Àmín.
Gbogbo ìyá wa ni mo kí tẹ̀dé ìyàwó àfa wa tí wọ́n dákọ̀ lẹ́ẹ̀kan ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́lẹ̀ kẹrin tí ń bọ̀ tí ò tí ì dé tó ní oṣù dé nírọ̀rùn.
آمين.
Wọ́n bá fọ ọba rò bí ọba rò tẹ́lẹ̀ Ọlọ́run ti fàṣẹ sí
Àmín.
nírọ̀rùn náà ní ó dé pẹ̀lú
Kọ́lá bóyá pé bí irú tíjọ́ òun náà bá ní. Kéèyàn ká ṣùgbọ́n àtọ́jú sàlámù aláìkùm.
ìyàwó dé.
Aláàjì ní àfún yín lọ́mọ yìí.
Ọlọ́run sì lọ́rùn pẹ̀lú ìgbọ́ Ọlọ́run.
Àmín náà.
Bàbá wa àgbà, bàbá wa gbọ̀ntàdá
Allahu hayatahu.
tí wọ́n kó gbogbo àjọ báyìí tí wọ́n dúpẹ́ ọdún 25, 25 years tí lè kéwì ti jòkó lè kéwì Al-Kùránì bá a ti wílò kan Ọlọ́run sílẹ̀ bàbá.
Àmín àmín àmín.
Bàbá lè 150 years bẹ́ẹ̀ bá kú nígbà náà á rò òkú yín ayé lọ́pa yín.
Àfúrásì ayé lọ́wọ́ nù. Ayé lọ́pa yín ò lẹ́yìn 450.
Bẹ́ẹ̀ ni á tún rò òkú yín gbà náà ayé lọ́pa yín.
Bẹ́ẹ̀ bá yẹ kú àárò òkú yín. Àwọn ayé lọ́pa yín.
Bẹ́ẹ̀ bá lè 450 years tẹ́ bá kú àfi ká rò òkú
Bẹ́ẹ̀ ni á pè àwọn ayé lẹ́jọ́.
ayé lọ́pa yín.
Kí ló dé tẹ́ para bó ń bàbá lọ́dọ̀ọ́.
Kọ́ra wọn jẹ́ ẹ̀gbọ́n lẹ́mìí dáadáa.
Àmín.
Gbogbo tí máa kú fún ìyàtọ̀ yóò sì máa bẹ táyé kò sí mọ́ ọlọ́mọdé kú fún yín o.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Afọwọ́ Adam kárí gbogbo yín tẹ̀ ń jẹ́ ọmọ akéwú lọ́dọ̀ afọwọ́ aráwùdọ̀ gbogbo yín àtàjánásì látọ̀gbẹ̀dẹ́lẹ̀ àlùbáríkà yín ọlọ́mọdé máa pọ̀lọ́ láíláí.
Waziri. Àmín.
Gbogbo yín afọ àtọ́ kí n dákọ̀ tí mo bá dákọ̀ mọ́sà fèrè jìnnì fọlọ́ lọ́hùn.
Ẹ dákun ẹ má bínú torí Ọlọ́run.
Fọ́ọ́rọ́ àwọn onímọ́tò yìí fọ́ dá wọn dúró.
Àwọn ò ṣe dá dúró lóde.
Mo sì fẹ́ ṣe wá àṣekí tó fún aláwọ̀
Ẹ ó dáa bẹ́ẹ̀ náà wọ́n pè wá sí.
torí pé a gbọ́dọ̀ fún aláwọ̀dù kan mọ́ mọ̀túmọ̀ rẹ̀.
Àá ìwọ́n ṣe wá gbẹ̀yìn lọ létí òní mọ̀tòmọ̀ tó ń gbá.
Wọ́n gbọ́dọ̀ mọ kí làwọn torí ẹgbà wọ́ọ̀dù.
Wọ́n ò gbọ́dọ̀ fojú fọ́tò lásán wò ó.
Ká sì jẹ́ ọmọdé àwọ̀dù tí wọ́n gbà.
Ó yá bàbá jàre.
Kánì lọ́gbà wọ́ọ̀dù lọ́lẹ́ tó pa wọ́ọ̀dù tẹ́lẹ̀ ní ìgbà lórí náà lọ́jọba ló jẹ́ fún aláàkìyà.
La ilaha illallah. Bí fọ́tò rẹ̀ ti tó bẹ́ẹ̀ nìyá rẹ̀ ti tó.
Wọ́n gbọ́dọ̀ mọ́ bá wọ́ọ̀dù tẹ́yìn ọba gbà
Ẹ̀yin gbọ́dọ̀ mọ́ ìdínú tí oníjà dá yín dúró.
Wọ́n wá sọ fún yín pé àkọ́kọ́ àwọ́ọ̀dù ní àyè nì tí ọ̀sẹ̀ rẹ̀ rí.
Ẹ̀yin wọ́n yẹ síde.
Èyí ni wọ́n síde.
Ọlọ́mọdé kára yòókù lọ́lẹ̀ o.
Náà lọ́ọ́ fi gbọ́ tùmọ̀ rẹ̀ lọ́ọ́ fi mọ̀ kí bí ẹ ti gbà wọ́ọ̀dù rẹ̀ sí gbà.
Ẹ̀ sí gbà, ẹ̀ sí gbà.
Àwọn àgbàlagbà tó kọ́ wọn lálùkọ̀rọ̀
Àwọn náà lọ̀rọ̀ kàn jàre níṣẹ́jú tó kú kíní.
Àwọn bàbá tó kọ́ ní ìlú mi.
Tí wọ́n sọ wádìí ẹ lọ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfáà tó yẹ wá kó náà gbọ́
Wọ́n ní kọ́ lọ́wọ́n gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ àpàtúkù náà mi èkó.
Àmọ́ ń tọ́ ọkọ lé ẹ lórí.
Wọ́n fọwọ́ sínú àwọn ẹlẹ́lẹ́ èkó alábọ́kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà àti àjọ yọrí lórí wọn.
Bàbá alájẹ́ àgbà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alájẹ́ ògì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágbàjì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfa àgbà tájùlẹ̀ àdábì, tájùlẹ̀ mọ́mìnì, tájùlẹ̀ àrífínà, tájùlẹ̀ mọ́tàkínà.
Rahimahumullah.
Gbogbo àwọn tòkè ní àyínà látòkè délẹ̀ ọjọ́ ti lọ púpọ̀.
Yagamadahumullah birahmatihi.
Gbogbo àwọn pátá wọn ti dọ́dọ̀ rẹ.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlùjánnà ni ó fi wọ́n sí. Sàtíà dákun má ba iṣẹ́ wọn jẹ́ ọ̀kan làjẹ́ nínú iṣẹ́ wọn.
Fàálù
Àwọn àfáà ni wọ́n ní ọtún kí ọ̀tún ọ̀gẹ̀ ọ̀tún ìyọnu Ọlọ́run àánú Ọlọ́run àbẹ́rẹ́jẹ Ọlọ́run bàbá balẹ̀ Ọlọ́run ẹ̀yà àwọn ọ̀fọ̀kànbalẹ̀ kẹsùn ọ̀dùnnú ìbí Ọlọ́run ó gbó tí eyín ò ní bàjẹ́ Ọlọ́run fi kún fáwọn afẹ́mi kọ̀ọ̀kan wa bí àwọn abákẹ́tọ́ bá da tèmi sì ní bàjẹ́ wájú Ọlọ́run. Bisimilahi Rahman rahim.
Rahim.
Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Àfáà wa kan bẹ̀.
Tọ́ Àfáà wa wo ni rí?
Ọmọ kéwù wa ni.
Ok.
Kọ́dọ̀ ọmọ ọmọ kéwù wa ni.
Allah.
Akramakumul karim.
Láàfáà wọ̀ ọ̀hún.
À ń pè ní Muhammad Jami Alfaraz. Alfaraz dákú lọ sọ̀rọ̀ yìí.
Ok, ọmọ àlùbáríkà.
Àmọ́ bóyá orí ni kéwù àbíkí la fún.
Bẹ́ẹ̀ni.
Orí ni kéwù ló kọ́ tá a fún. Ọkọ̀ orin kan.
Bóò lọkọ̀.
Ó ní nkunta tẹ̀tìlúbù máa ń yẹ̀ sí dúkà ilman.
إن كنت تطلب من يزيدك علما أو مرشدا فهو الذي أصل اسمه.
All right. Tó. Kọ̀dákẹ́ mbẹ́. Inna taqi.
إن التقية من المشايخ نادر.
Yes. Ká mú bùsùn
كالمبصر بالعين بل هو أعمى.
Afa yìí.
Bàbá.
Ó ní nkunta tẹ̀tìlúbù máa ń yẹ̀ sí dúkà ilman.
إن كنت تطلب من يزيدك علما.
Gbogbo ẹ̀yin mọ́tò lónìí, gbogbo ẹ̀yin àgbàlagbà tó bẹ́ẹ̀ jù.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ́ ń jòkó yìí.
Ẹ̀yin náà mọ̀ kí náà tó ba yín jẹ́ lónìí àfa lọ́pọ̀ mẹ́.
Wọ́n fẹ́ẹ́ lè pè yín láàfáà kẹ́yìn ọ̀dà sọ bójú.
إن كنت تطلب.
Ń bá àfa jẹjẹ.
أكرمكم الكريم.
Ọba ké látù.
No problem.
Ẹ dákun, ìyá tẹ̀ ń rojọ́ ń bẹ̀ wọ́n.
Aláròyé, ẹ dákun, ẹ fọmọ rí ètè dé yẹ ànígbà yín lásìkò.
Ẹ dákun.
Ẹ dákun torí Ọlọ́run.
Wọ́n ní bàbá ti mọ́ ọmọ lọ lé kéwú.
Nam.
Wọ́n sì dèèyàn.
Bẹ́ẹ̀ni.
Yes.
Kí ló dé tọ́pọ̀lọpọ̀ ọmọ kéwú ọmọ kéwú lónìí tí wọ́n lẹ́kọ̀ọ́?
Wọn ò lẹ́kọ̀ọ́ náà.
Wow.
Ṣé kò jọra wọn ni?
Subhanallah.
Ọ̀tọ̀ ń kéwọ́, ọ̀tọ̀ lẹ́kọ́.
Wọ́n já sí sàtífíkẹ́ẹ̀tì. Wọ́n gba PhD.
Wọ́n gbà á.
Kọ́dà lómi gba professor.
Ọgbà á.
Ẹlòmíì ní first degree.
Insha Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ní master. Àmọ́ kò lẹ́kọ̀ọ́.
Kò sẹ́kọ̀ọ́ lágbárí ẹ̀.
Subhanallah.
Ah, ó sún yàn fa.
Ẹ máa wò pa nígbà ní ó kéwú tí ò lẹ́kọ̀ọ́ báyìí.
Ẹ bẹ́ẹ̀ sì ló kéwú, kò jọra wọn.
Ẹ wádìí wò, ta ló kú sí lọ́wọ́?
Ta ló kó sí lọ́wọ́?
Bọ́n bá ń wá àfa ń kún tàtàtì lóbò.
إن كنت تطلب من يزيدك علما
Bọ́n bá ń wá ẹni tí ó lé ọkún nínú màá ti bẹ̀rù Ọlọ́run.
Tí ó lé ọkún.
أو مرشدا
Abẹ́ntọ́ fẹsẹ̀ rẹ nínú tó fi ní sírì láyé.
فمن الذي أصل اسمه.
Afa yìí.
Bàbá.
Lọ́lẹ̀ sẹ̀sà ẹni tí wọ́n ti sọ dáadáa dókọ rẹ̀.
Láàfáà.
Èèyàn dáadáa.
Èèyàn dáadáa ọgbàdàlí méjì.
Bàbá irú bàbá ẹ̀dá kan ẹ̀nàró.
Bàbá ẹnàró, ẹ dákun.
Ẹnàró. Irú àwọn bàbá yìí wọ́n.
Ah, wọ́n wọ́n o, wọ́n wọ́n o, wọ́n wọ́n o.
Wọ́n wọ́n.
Wọ́n wọ́n.
Ẹ jòkó tí.
Ẹ jòkó ti yín, bàbá rà fi hàn. Ẹ jòkó ti yín.
Sit down.
Ẹ jòkó ti yín jò dẹ́dẹ́.
Gbogbo èyí yìí ngbà fa orí gbogbo àwọn tó ń wò yìí. Kọ́dà débi àfa wa.
Bàbá Ee.
Bàbá ráwùdọ̀ yìí. Àfa èyí ń dúpẹ́ fún Ọlọ́run, èmi Ọlọ́run dúpẹ́ fún ọ lè làwọn lè jẹ.
Bẹ́ẹ̀ ni náà. Ẹ́ẹ́ dúpẹ́ Ọlọ́run làwọn.
Lẹ́yìn tàwọn ọmọ ọlọ́mọ tó ti dèèyàn tẹ́yìn náà lè kà.
Ẹ lè mọ̀ ká wọn, ẹ lè mọ̀ ká wọn.
Ẹ wá wo tìyín náà.
Ẹ wò ó ní.
إن كنت تطلب
Àfa.
Bàbá.
من يزيدك علما
Ebi fún ma kí gbogbo àwọn àfa ìjà lọ dáa.
Ẹ dákun, ẹ lè dáa.
Torí pé àwọn ọmọ tó ń kó tì wá.
A ti gbàgbé ìwà wọn tó bí wa.
Wọn wu ìwà wọn tó bí wọn.
Yes.
Bá àfa wa ti ṣe nù.
Bàbá wa ti ṣe
Bá àfa wa ti ṣe nù. Bẹ́ẹ̀ bá ti ń tí kálukú bá sí káàkiri níta bá àfa rẹ̀ ti ṣe nù.
Àfa àti ń gbẹrù lérí èèyàn tọmọ náà wá ń sọ tẹ́lá kalẹ̀ lérí èèyàn bàbá rẹ̀ ti ṣe nu.
من يزيدك علما
Bẹ́ẹ̀ ń bá ń wá talẹ́ni tí ò lé ọkùn ní mímọ́.
أو مرشدا
Àbí bó ló ti rìn tó ní sí ìláyé.
فمن الذي أصل اسمه.
Àwọn nìyí o.
Àwọn rèé.
إن التقية من المشايخ نادر.
Ẹ̀rí bẹ̀rù Ọlọ́run tẹ̀ wò. Àfa àtọ́ ga.
Àìsàn wọn bá yín.
Ìbẹ̀rù Ọlọ́run ti wá.
من المشايخ نادر.
Àwọn àgbàlagbà tó bẹ̀rù Ọlọ́run, àwọn àgbàlagbà tó bẹ̀rù Ọlọ́run ti wọ́n, àwọn tó ṣẹ́kù náà ni. Àwọn tó ṣẹ́kù náà ni.
Bẹ́ẹ̀ni.
من المشايخ نادر.
Ibi kan ní tí ń bọ̀ nísì.
Ibì kan láti kú o.
Bàbá wa lérùbú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ṣàádà fáwọn ọmọ.
Mo wá ní bàbá mi ìṣe wá síwájú yín rí báyìí lóde yín, èmi yìí sì yanjú òde tẹ́ ẹ̀ bá pè.
Rárá, àbí wọn bá pè wá wé lọ.
Àmọ́ ní àgbàlagbà onítàsáwùfù tó dalẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ká da a sọ fún yín kó tó tẹ́sí fún mi lẹ̀ yìí.
Má délé mi má òfin méjì náà ni ìwọ náà ní délé wa mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo sì kọjá ní téèyàn pè wé fúnlẹ̀.
Irú òwe wo ni?
Ẹ lọ bá sọ̀rọ̀.
Pé
Bọ́mọdé bá lásọ bí àgbà kò lè máa lé lákìsà bí àgbà.
eré wọn ni ò pé pẹ̀lú òwe òsì tí wọ́n ń pa. Bàgbàlagbà tilẹ̀ wọlé kìsà tó wá lé kìsà tó wéré.
Gbogbo aṣọ wèrè àkìsà ni.
التقية من المشايخ نادرا.
Bàbá ìjòkó rẹ̀.
كم مبصر بالعين بل هو أعمى.
Mo wá sọ fún ọlọ́mọ lọ́pọ̀lọpọ̀ yìí ń tẹ̀sáwó fún ẹ̀ ní discipline. Gbogbo àwọn àgbàlagbà tẹ kúrú bìtẹ̀ rẹ̀ kó sáwí àtẹ̀tìjàrí àgbóńtẹ̀jọ kó ti ẹ̀ ní discipline.
Ẹ̀ ní.
Ẹ̀ ní báwí.
Bẹ́ẹ̀ bá nínú ọ̀pọ̀lọpọ̀ mùkádàmù ní máa ṣe èrè.
Àwọn èèpo gbogbo táwọn máa ń sọ lónìí pátá wọn jogún àlàkùn bá bàbá ti ṣe nì.
Bẹ́ẹ̀ ni nígbà tẹ́yìn náà fi ìyàwó mùrídìí sádíá.
Kálukú yóò lọ ka ìyàwó tẹ̀ ní.
Àjogúnbá.
Àníyàn bàbá mi tó ti kú níyàwó 16. Ẹlẹ́mìí níyàwó 11 nù yín.
Bẹ́ẹ̀ ni mo láti.
Àwọn aláwọn ọmọ tó ń ṣe mùrídìí ń ṣe mùrídìí àwọn ọmọ tó ń ṣe mùkádàmù káàkiri wọn ni wọn bá ń sọ̀kì lọ gbá.
Wọn ò ní ṣe kí ni.
Wọn máa káwọn sówò táwọn ní sówò ń dìrí wọn tí táwọn òde olóbìnrin.
Èèyàn gba ìyàwó mùrídìí wọn ló fẹ́ fi sin náà òun fẹ́ kó bí wòlíì Ọlọ́run ní ọ̀rọ̀ dẹ́.
Dídìrín.
Bẹ́ẹ̀ bá ń wá ta lẹni tí ó fi mọ̀nà tí ò ní sàgbákò Ọlọ́run. Àwọn ni.
Àwọn rèé àwọn tẹ̀yìn jọ rèé.
Wọn inna takiya.
التقية من المشايخ نادرا.
Ẹ̀rí bẹ̀rù Ọlọ́run. Lọ́dọ̀ àwọn àgbàlagbà ọwọ́n.
Ọwọ́n ọwọ́n.
Ọwọ́n ó ti wọ́n.
كم مبصر
Mẹ́rin mẹ́rin jọ́ lajú lọ́nà bàbá tẹ̀ wù.
كم مبصر بالعين هو أعمى.
Èèyàn lọ́dá yìí. Níbi pàápàá tọ̀lọ́hún afọ́jú ni.
Ó rí nǹkan kan bẹ́ẹ̀. Orí nǹkan sí nǹkan kan tó yé mọ́.
Fàkúrì ìmọ̀
Tọ̀.
qala hakimun.
Kí ni pòfẹ́sọ̀ wí ká máa lọ àtìlá níjó kù?
La taftakhir la taftakhir bima ta'miluhu min ash-shahadati. Gbogbo ọ̀nà sàtífíkẹ́tì tó bá kó jọ má fi ṣe báyìí.
Má fi ṣe fáàrí kò tó ń tà fi ṣe fáàrí.
Mo gba dókítọ̀, mo gba bó ṣe PhD mi kẹ́wù, mo ma kẹ́wù, mo gba pòfẹ́sọ̀.
Ẹkú náwó. One then.
Káyì má fi ṣe báyìí.
Kí ni fáàrí ibẹ̀?
Falaysati shahadatu da'iman dalila ala thaqafati al-wasi'a.
Subhanallah. Subhanallah.
Sàtífíkẹ́tì tó kójọ kọ́lá jẹ́ ayé ọmọ pàfà ni ó.
Yes.
Ẹnìkan ń ṣe wá àtijọ́ kan lórí rédíò. Wọ́n ní gbogbo ẹni tí ó bá ti ṣe PhD kì í ṣàfà.
Lẹ́nu rẹ̀.
Gbogbo ẹni tí ó bá ti pòfẹ́sọ̀ kì í ṣàfà. Wọ́n ní wà sí bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá rẹ̀ wọ́n bẹ́ńjòkó náà bẹ́ńjòkó.
Ọjọ́ lọ́jọ́ ọjọ́ náà bàbá.
Bẹ́ẹ̀ni yín bá mi.
Mo wá ní bàbá mo kí yín púpọ̀. Àwọn ọ̀pọ̀ yín lè tọrọ máa ń yẹ̀yẹ́ yín ta.
Bẹ́ẹ̀ni.
Káyì. Wọ́n ní gbogbo àfa tí ọba ti ní nǹkan báyìí kì í ṣàfà.
Bẹ́ẹ̀ni.
Sànàwí alájí àgbàlẹ̀mí náà sì nílẹ̀ yìí náà ní.
Níbẹ̀ lọ́wọ́ Isa bàbá.
Bẹ́ẹ̀ bá lómi ṣàfà bàbá rẹ̀ níyà yìí lónìí ẹ̀yìn ní ṣàfà.
Bẹ́ẹ̀ni. Ọmọ tó sọ̀rọ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ Ọ̀rọ̀ tí ò lé sí.
Ilẹ̀ ń jó ni.
Màá lọ ọ̀rọ̀ àmọ́ ẹni tẹ́ fẹ́ jọ òun ò bí máa rí.
Bẹ́ẹ̀.
Tí o bá ṣe gbọ́dọ̀ ń sànú ẹ̀.
Ọlọ́run ṣàánú ẹ̀ ni.
Ẹ̀gbẹ́ wa pọ̀ tó rárá wa ni.
Àwa dákọ̀ ẹ̀ mọ́.
Bàbá náà bẹ̀bẹ̀ náà òun náà wọ́n kàrà bẹ̀ mí ní.
Ọ padà bẹ́ẹ̀ ni àwọn wà.
Jọ́nà lọ padà. Gbogbo ntí mo kí láyọ̀ kọjá sàtífíkẹ́tì alájà gba sànàwí níbẹ̀ lọ́wọ́ mi dùn ní.
Náà lásì ń gbé kí.
Wow.
Èmi dìgírì.
Rárá.
Èmi kìíní kan Ọlọ́run wá gbé mi fò lọ́tẹ̀ yìí ọ̀rọ̀ fún mi ṣe bàbá sùn lọ́rin.
Gbogbo àwọn onígbà ní Báyìí náà ìjókòó bẹ́ẹ̀ bá wẹ̀yìn lẹ́sàájú ń bẹ̀ lónìí ní òòrùn tòní
Gbogbo pòfẹ́sọ̀ wa ń bẹ lábẹ́ mi lónìí. Gbogbo tó bá gba pòfẹ́sọ̀ abẹ́ mi lọ́wọ́ lọ́rin.
Kọ́dà bọ́ọ̀ bá ní sà lọ́kankan. Wọ́n kọ́ mọ̀ fún rẹ̀.
Ọlọ́run yìí.
Ìbínú náà pa ọ́.
Àfáà yìí sàtífíkẹ́tì kọ́ ní ọ̀sọ̀ dé yàn.
Èmi Náà kọ́.
Lẹ́kìn dalila. Àfáà yìí bàbá aláǹfà kan fàtíkà èyí tí ọjà yẹ mọ̀ pa àfáà ní ọ wúwà kàlámùkà wọ́n sọ̀kú lùkà.
Wọ́n sọ̀rọ̀ kúkà.
Kí ló ń wí àti pé bòlù ti rìn bòlù ti sè.
Bóòlù ti rìn bóòlù ìrìn àwọn àwo lọ ń bá ṣe.
Bẹ́ẹ̀ni.
Kí ni tẹnu rẹ̀ jáde ńtọ́ dáadáa bí ntí ọ̀dà ètí ń táyé síra bí tí ń ba yé jẹ́ bóòlù ti rìn àwọn tó mú mára tán bẹ pẹ̀lú rẹ̀ wọ́n dèyàdà àbí wọ́n ṣe rí ibú.
Káì. Àgbò ní tán lórílẹ̀.
Àmín àmín.
Àwọn tí ń bẹ pẹ̀lú rẹ̀ wọ́n dèyàn ni Káyì kọ́ọ̀lẹ̀ akíbo
Àbí wọ́n sọ orí ibú. Kí ni pòfẹ́sọ̀ tó ń wí jàre ní sọ̀kalẹ̀?
Àdúnìyá ayé ta bẹ́ẹ̀ yìí.
Now.
Alati tatakọ́ tẹ̀lú àléhà táǹfà mara wa lọ́wọ́ yìí. Tèmi ní ẹ̀jẹ̀ èmi náà gbọ́dọ̀ ní báyìí mo gbọ́dọ̀ ní báyìí.
Tèyọ ní Ní báyìí.
Àbáyìí bàbá sayyidina Adam bàbá ńlá wa nabi Ádámà nasala ilayha uqubatan. Nígbà tó ṣe àṣemáṣe níbi tó wà lọ́hùn. Ọlọ́run wa ní Ádámà gẹ́gẹ́ bí ìdájọ́ mi rèé.
Tọ̀.
Ilé ẹjọ́ tèmi Ọlọ́run fi ọsẹ́ wọn gbére àtiwá tìyàwó rẹ̀.
Wow.
Bọ́bá wa sọ̀kalẹ̀ sí orílẹ̀ ayé, àsórílẹ̀ ayé táwa ẹ̀wọ̀n gbére ànábì Ádámù ni.
Ẹ̀wọ̀n Ádámà là ń jà sí.
Gbogbo wa tá gbẹ̀ngbẹ̀ àti lẹ́wọ̀n gbére lọ bí a sí.
Àṣẹ inú ẹ̀wọ̀n kálukú wa.
Life imprisonment là ń sìn.
Bá a ṣe bá rí búkì yìí.
Gẹ̀fìlà ṣe rí pẹ́tẹ́kí.
Àfa yìí àti gbogbo àṣẹlẹ́wọ̀n ni wa.
Bàbá.
Gómìnà Kwara ẹlẹ́wọ̀n,
Olúwa o.
Ẹlẹ́wọ̀n.
àwọn olówó Kwara, àwọn ìmáàmù Kwara,
Ẹlẹ́wọ̀n. Ẹlẹ́wọ̀n.
Àwọn sẹ́wù Kwara.
gbogbo àwọn sẹ́wù Kwara,
Ẹlẹ́wọ̀n.
Àwọn mùkádàmù Kwara.
gbogbo wàásì Kwara,
Ẹlẹ́wọ̀n.
Àwọn
gbogbo àwọn obìnrin ilé ní Kwara, gbogbo ẹ̀yìn mọ́tò ní Kwara.
Ẹlẹ́wọ̀n. Ẹlẹ́wọ̀n.
Àwọn adáná sí òsín bẹ́ẹ̀.
Bàbá ẹ̀yìn ọ̀tọ̀ ṣáájú bẹ́ẹ̀.
Yé.
إن التقية من المشايخ نادرا
All right.
كم مبصر بالعين بل هو أعمى.
Ọmọ yóò dákẹ́ mbẹ́.
Kí ló tún wí?
Fọkúlí nínú mùsí ì.
فقل لمسيء في الزمان ومفسد.
Ní mùsí ì. Àbá yìí ó ní ẹ bá ń sọ fún gbogbo ẹni tó ṣe pé
فقل لمسيء
ẹni tí ò mọ nǹkan mi ṣàfà burú,
لمسيء
ẹni tí ò mọ nǹkan mi ṣàfi kọ́ sí bàjẹ́ kọ́ tẹnu bọ́lẹ̀ kó sí bàjẹ́.
لمسيء.
Èyí tí mo fẹ́ sọ yàrá lọ ni mo fẹ́ fi bẹ̀yìn
Ẹbẹ̀ wọn bọ́lọ̀ bá ní wọ́n gbọ́.
Now,
ẹ fura sí nǹkan kan.
Kí ni?
okay.
Bàbá wa, ẹ̀yin bàbá wọn mọ́tò, àwọn obìnrin wa kọ́ra lérí àwọn ìyá wa, ẹja gbé láti bẹ̀.
Wọ́n ń dá yín lóhùn.
Ilẹ̀ bá tiwa jẹ́ dé yìí ó tó.
Àwọn ònù àwọn òbí.
Bẹ́ẹ̀ ni ẹ bá tiwa jẹ́ púpọ̀.
Kí ni wọ́n ṣe?
Now,
Ó kí ni wọ́n wá ṣe báyìí?
Àfa
أكرمكم الكريم.
Bàbá.
ìlérí mọ́wìí, ìlérí mọ́sọ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ó kàn yín, gbogbo tó ń sọ àwọn ọmọ rẹ ṣépè sí tí ò sojú rẹ.
Ẹ bí lágbájá ọ̀bá rí kò ní wí. Tó wá ń ṣe tọ́tọ́ sọ́ọ́kì tẹ̀ ń gbó sórí ẹ̀. Tí ò sojú rẹ̀
Ọmọ ṣe o.
Ẹ̀yin máa ṣe yín gbogbo àṣírí lọ́wọ́ wa yìí.
ní kíni títí ẹnu fi bò.
Ọlọ́run wá ní gbogbo àṣírí ọlẹ́lẹ́ni tí wọ́n kó sọ́wọ́ tó ń bá káàkiri tó sì jẹ́ pé irọ́ ni. Ọlọ́run àti gbọ́ àti gbà pàṣẹ ní bẹ̀ lọ́wọ́ rẹ̀, àwọn gbogbo tí wọ́n náà bá bí wọn ní bíyàn lójú rẹ̀.
Wọ́n ẹ má dárò púpọ̀ náà.
Àwọn ọmọ wa ń ké wọn wá àfà wọn wá ń sí èrè, àwọn ọmọ kàwé wọn lálàsí.
Wọ́n á ṣe ní sí èrè. Àwọn ọmọkùnrin pò ìyá lọ́mọ láìtì.
Àfà yìí ẹ dákọ̀ mọ́tì mi lọ lé àmẹ́wàá nílọrin tí èso lóṣèlú.
Bàbá níbo kò sí tàùsàn ní àwọn
Ń bo lẹ́sẹ̀ rẹ̀.
Ẹ dákọ̀ lé èsì ọmọ Ìlọrin tí ń bẹ lọrin.
iléeṣẹ́ ọmọ Ìlọrin wo ebi òǹlù wọ́n bá ti dà.
Ọ̀kan náà ní bẹ lọrin.
Ọ̀wọ́ ni ọ̀tán ó bù ṣe wọ́n ti gbà yàn pín bẹ́ẹ̀.
Sóbí, iléeṣẹ́ Sóbí, Sóbí rédíò. Àwọn ẹ̀kọ́ ọ̀tàn ẹ dákọ̀ mi.
Kò sí mọ́.
Alaba búrẹ́dì sáwàlá ni.
Àwọn akọ́
لا لا
Dájúmọ́ búrẹ́dì sí tiwa ni.
tiwa kọ́
Fọ́túnẹ̀tì sáwàlá ni.
لا
sisi
Captain Kúkú sáwàlá ni.
لا لا لا
Sisi sáwàlá ni. Ọmọ ìyádùn sáwàlá ni.
ọtí bàbá
Fọ̀tí sáwàlá ni.
لا لا.
Kamuwaya sáwàlá ni. Tòyí sáwàlá ni. Ẹ̀dá kò lè ṣe ọmọ Ìlọrin fún mi bẹ́ẹ̀ kárí.
Wow, subhanallah.
àjẹpọ̀ àwọn obìnrin yìí ń bá wọn jẹ́.
Ibi táwa ti ń tẹ̀lé bọ̀lẹ̀ bá tiwa jẹ́ káàkiri.
Ẹ bí sọ́sọ́sọ́ àìróúnjẹjẹ egun ẹlòmíì
فقل
Ẹ bá àfa ó ní ẹ bá ń sọ fún
لمسيء
gbogbo ẹ̀yin tẹ̀lé tún téèyàn sàfikẹ́ bá tèèyàn jẹ́.
في الزمان ومفسد
Nínú gbà tiwa yìí tẹ̀ ní nǹkan mi àfìbàjẹ́ lè ń ṣe kì í bàjẹ́.
ولا يرعوي عن سمع وعظ فيهتدي.
Tí gbogbo wa àti tí kálukú ṣe tí ó sì ta ojú kọ̀ọ̀kọ̀.
kọ̀wọ̀ yín létí.
Òfin àfa yìí ọ̀gbọ́ ó sì sáma ọ̀ àfa ọ̀gbọ́ wà sí òlù ó sì padà.
Bàbá ti padà
تمادى بسوء الفعل.
Tọ́ba ìpín tó ọmọ sí ni múra sí.
تمادى بسوء الفعل.
Ẹ̀yin máa ṣe yín àwọn tó lè àwọn máa dákọ̀ àwọn máa dákọ̀ ẹ̀yin mọ́tò àwọn dákọ̀ akọ̀wé yéyí kéèké máa wí so.
بسوء الفعل.
Ẹ̀yin máa ṣe àgàlájì wa ẹ̀yà aláṣìírí wo lẹ̀ ń dákọ̀ máa wí so.
ẹ̀rọ sí ìmọ̀ ìwé sọ.
بسوء الفعل.
Ẹ máa ṣe ọmọ ká ọmọ kìnìún kan àwọn àṣírí wọn kọ́ ìlọ́wọ́ yìí máa wí so.
Ọmọ àkọ́kọ́ kí ni ẹ̀kọ́ ìyọ́wọ́
بسوء الفعل.
Ẹ̀yin máa ṣe bàbá náà wọ́n dọ̀ wọ́n tọ́bí lójú wa báyìí ọmọdé òní máa wí so.
kí ni ọmọ ojú wa àti lọ́wọ́ wa yìí
بسوء الفعل.
Ẹ máa ṣe àwọn sàrúsọ̀ wọlé tẹ́ ń dákọ̀ ní ọjọ́ aláyè ní ìṣẹ́gbẹ́ rẹ̀
ẹni sẹ́ wo ó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà ọmọ ọdún mélòó gan ni wọ́n ná yà bàbá ẹ má lọ jìnnà kọ́dà wa dá gbé
Yes, of course.
bọ́ bẹ́ẹ̀ kọ́ bá wí àfa ní ìṣẹ́gbẹ́ rẹ̀ ẹlẹ́gbẹ́ wà nínú omi bẹ́ẹ̀ wọ́n díẹ̀.
bẹ́ẹ̀ni ebi wàhálà àṣẹ náà tó jòkó yìí kò sí.
Àwọn tó lè wà náà wọ́n lè yẹ àwọn tó kò yìí o.
Èyí tó bá dàgbà jù ń bẹ̀ wàhálà ló kó
50 ọdún àti mẹ́sàn-án ní fífẹ́ Monday tó lọ yìí 59 years.
sọ ọgbọ́n lè kọ́ kalẹ̀ lọ́jáde nù fọ́sí.
Abimilawo tó wà tẹ̀ 1963
Wáò ẹ wá wo bàbá ti rí.
Barry,
2002 mo ti fẹ́ yàwó kẹrin.
Èhín fine boy bí wàá mi bá disguise fún ọ báyìí nísìnyí ọbẹ̀ lè pé talibọ́ọ̀yì tó lọ yìí.
God bless you more.
Àfa yìí àgùnbọ̀ máa jẹ́ òní lẹ́nu tiẹ̀.
Bàbá lẹ́nu rẹ kọ́ wàhálà.
تمادى بسوء الفعل.
Lọ́ọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ tí màá rẹ̀ ń bẹ́ ní ọkọ̀ ọmọ wa náà tó ṣàìsùn.
Ẹ bá kàlọ́ wá bá wá ń jò ní.
Nígbà wọn ó sin mọ́, ó ní àfa ẹ̀rántí mi aláàrántí nígbà tí wọ́n sin wọn àyí lẹ́sẹ̀ wá sí àìtán.
Náà tó bímọ yìí ẹ̀yẹ ṣe wá sí mẹ́. Ọmọ náà tún lọ ilé ọkọ̀ tó lè ṣe wá sí.
A tó lè ṣe wá sí.
Bọ́lá ti bàbá sáfọ̀
Kò lè bá yí ọba wo ti lo tiwa tí ètán nù.
Bọ́ọ̀ tí wọ́n ń wí kí n bọ́ múra sí.
Múra sí.
Lọ́dà kí òní.
تنادى بسوء الفعل.
Bá kìlọ̀ fún ọ tó náà ní jáwé gbà ń bọ̀ bọ́lọ́mọ jẹ́ ká.
Múra sí.
وفعل واجتدي.
Àfa àtọ́jà.
Bàbá.
Àní ò múra sí.
بسوء الفعل. وفعل واجتدي.
Máa lẹ́lẹ́bẹ̀ máa mọ́júmọ́ ró fi ì ọ̀tẹ̀ àfa sí làárọ̀ sí làárọ̀.
واجتدي.
Táwọn ọmọ rẹ̀ tàtó lálùbáríkà kárí.
Níbo ètò dá fún bẹ̀ ní fagbó. Ètò yanjú nù wọn.
بسوء الفعل.
Ó wọ́n pé ntọ́ ọmọ sẹ́nu múra sí.
وفعل واجتدي.
Ró fi ì lẹ́lẹ́bẹ̀ wàtákìtẹ̀ di àfa yìí mọ́júmọ́ sí làárọ̀ sí lálẹ́.
واجتدي. فإن الجزاء من جنس فعلك في غد.
Mo mọ̀ pé ẹ̀san Ọlọ́run. Àfa yìí gbogbo bí iṣẹ́ rẹ bá ti gbé wọn lọ́wọ́ ìsùn ọlẹ́sìn lónìí àti lọ́la.
Bàbá. Ọ̀dà bá bàbá.
Bọ́ọ̀ bá ń tún tọmọ lọ́mọ sí ayé fẹ́ rà sí rẹ̀ lára ọmọ rẹ̀. Bọ́ọ̀ bá ń ba tọmọ lọ́mọ jẹ́ ayé fẹ́ rí àṣírí ìwọ náà lára ọmọ.
Bọ́ọ̀ bá dúró jẹ́
إذا الكلب لا يؤذيك.
Bàbá wọn wúlọ̀ nàró sókè.
إذا الكلب لا يؤذيك.
Àfa yìí
عند نبائه.
bọ́bá ṣe pé gbígbó tájà bá ń gbọ́.
إذا الكلب
Ó wà pé ajá
لا يؤذيك.
kọ̀bá kò nira bá ọ.
عند نبائه.
Gbígbó tájà bá ń gbó tí ọba ti ní ọ la.
فذره.
Fàjálẹ̀.
فذره.
Jọ máa gbó.
فذره.
Fàjálẹ̀ bàbá rẹ lẹ̀.
فذره.
Fàjálẹ̀ lọ́rùn yìí lẹ̀.
فذره.
Fàjá lọ́rùn lẹ̀.
فذره.
Fi wọ́n lẹ̀.
إلى يوم القيامة ينبه. فذره إلى يوم القيامة ينبه.
Yóò tó máa ń bàjẹ́ lè bàbá àbí ládùúgbò yìí fi wọ́n lẹ̀. Ajá ni wọ́n gbó tí wọ́n èkú nù.
Bẹ́ẹ̀ni,
Wọ́n máa lò wọ́n pọ̀ mọ́
Bí bá kírun sọ́dọ̀ mi la yóò sì gbó kò gbọ́ wọn wá sá.
Ní sọ̀kalẹ̀ wá sí.
Táwọn ọmọ mi lọlé.
Láti wá bọ́ bí àwọ́dù.
Bàbá ọdẹ ìjòkó ẹ ti láre.
Ní bàbá lọ́nà òkè mọ̀lẹ́yà yìí náà ni.
Ẹ ti balance. Naam.
Mo kọ́kọ́ bọ̀ bẹ̀ láti rí.
Àti ló fọ́ bẹ̀ ṣe sàárà.
Àlífà ní ilé kan, aláàjì wa onímọ́tò, àlífà ní ilé kan.
Ok.
Lọ́ba kọ sábọ́ọ̀dù kan síta, agboolé ńlá tán kéwú mẹ́ nífa. Bàbá ilé wa bí ayé kò sí ilé kéwú mẹ́ mọ́.
Ìwọ náà yanu.
Ẹ yá yanu ẹ bá dúró yín ni.
Àdúgbò yìí ni. Ìwọ lè ti kó wa.
Ọ̀nà ìyá yín wọ́n pè.
Ìwọ lè ti kó wa.
Gbélé ìbọn wa kọjá pé ní àwọn ní yìí bẹ́ẹ̀ ni alẹ́ kò sí.
Jẹ́jẹ́.
Kò sí ilé kéwú mẹ́ mọ́ sẹ́.
Kàkí.
Bàbá ò bá kọjá nílé wa níyì kò sí ilé kéwú mẹ́ mọ́.
Àbá jẹ́jẹ́.
Àbá kàkí.
Ọ̀kan náà àwọn tó ti wá mọ bí lòun ti rí lánàá ọwọ́ dó ti sábọ̀dì wọn banújẹ́. Ọmọ àwọn asíkọ́tì ní báyìí.
Káwá pé ládùúgbò yìí.
Wọ́n ní bàbá sì ò sí ó ní nǹkan ẹ̀kọ́
Ẹ̀kọ́ ni.
Ó sì jáde.
Èmi làlífà ló lè.
Ó dúró tì.
Ìwọ lọ kọ́ ó ní
إذا الكلب لا يؤذيك عند نبائه.
ń ṣàdúrà fún ń ṣàdúrà fún wa.
فذره إلى يوم القيامة ينبه.
Àfa ń bọ̀. Àwọn wọn ká ṣàdúrà fún yín dáadáa. Ẹ dìsáàfù rẹ̀ a sì ṣe fún yín kó ìta àti ṣe. Ọ̀rẹ́ ní àdúrà ní láti lẹ̀. Wọ́n bí ilé àdúrà. Ṣé lè sàrúmúlá kí o ṣe lé ní àbílẹ̀ kíni? Gbogbo ilé pátá yé àlùbáríkà gbogbo ẹ̀. Àfa Bàbá yìí wá nílé ìyá
Bàbá. Àfa wa ní ilé tàwọn yìí o.
Ilé yìí ibẹ̀ gbogbo àyínà ti dè yìí o.
Kọ̀ wá sílé kí wọ́n máa káńsù ẹ̀.
Ó ní bẹ́ẹ̀ ni kò sí lè kí ó má yà yìí sá.
Kí ló fà á?
Kí ló fà àfa lè kí ó bá bú ẹkún.
Àbẹ́ fásùn pé ìbéèrè lábẹ́rẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ó ní bẹ́ẹ̀ ti máa lé wa yìí lóòótọ́.
Kéwìlà kéwìlà.
Kéwìlà ké.
Ọba ọmọ
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ gba ọmọ ọlọ́mọ tó bá kéwìlà làrúbá òní wá. Àgbóhùn sọ àgbà kan.
Àbáwọn jà sí rí.
Fa àfáwa lòun lọ́wọ́ àṣekàlẹ́kọ̀ọ́ òun bọ̀ wọn lásídẹ́ǹtì níbi ẹsẹ̀ kínní òun bá lọ́nà mẹ́rin ẹsẹ̀ kejì ọba lọ́nà márùn ọjọ́ náà mẹ́sàn-án tá a fà ti dá àfáwa ń bẹ nyẹ́nára àfáwa lọ ọdún 3 lórí bí wọ́n sọ àfáà mọ́.
Kò kú.
Tí wọ́n sọ
Subhanallah.
Wọ́n wá ń gba fẹsẹ̀ bíi láì fún àfáà káàkiri ọjà.
La ilaha illallah.
Ẹbí ọmọ kéèkàn yọjú pé àwọn tí a gbà àfáà. Àfáà wa ló ń gbádùn tán tí wọ́n dá àwọn ilẹ̀ kókó mọ̀jùkú lórí tíà.
Tó ń sẹ́sẹ̀ ń tẹ̀ pa.
Òun wá dé lálẹ́ àná ó di ìdájí náà bá rọ́ọ̀dé láwọn ìyá àti bàbá. Pẹ̀lú àfáà àkọ́dà yìí sì wá yín wá nígbà tètè wá dé sí káwọn ọmọ wa bẹ̀rẹ̀ kí wúrọ̀ lẹ́.
Tọ́lọ́jẹ̀ tí ń tó ti ṣẹlẹ̀ wà láàkọ́dà àwọn ọmọ ọ̀jà gbádùn wọn dà wà láàmúlé ni.
Wọn yá wa bẹ̀rẹ̀ ń rọ̀lẹ́.
Sẹ́dá àwọn ọmọ yìí wá bẹ̀rẹ̀ rọ̀lẹ́.
Sí mọ́tò tọ́.
Wàlájẹ̀ ti sílé ọmọ ní dà wà láàmú ni.
Ń dààmú àwọn ní.
Wọn ọ̀jà sinmi nílé, wọn ọ̀jà sinmi ládùúgbò. La ilaha illallah.
Bàbá ń kú lọ wọn ọ̀yà sí i.
Ó lè wọ́n fi la ilaha illallah. Bẹ́ẹ̀ ni òun bá ti lọ sí bí ó ti lọ náà nùbà. Òun fi wá kọ̀ pé ilé wa ní yìí o, kò sí ilé iṣẹ́ tí máa yan Al-Qur'ani jẹ́ ni, kò sí ìkéwù ní ìmọ̀.
Kò gbọ́dọ̀ sí má lóòótọ́.
Àfa yìí gbogbo yín tẹ́ lọ́mọkùnrin lè kéwù, tẹ́ lọ́mọbìnrin ọlọ́lẹ̀ wọn wò.
Bàbá
Ní tẹ́ násìdì ìwé àti tẹ́ násìdì Al-Qur'ani, èwo lọ́pọ̀?
Lọ́pọ̀ jù àwọn lọ.
aláàfáà mọ́jọ sàádà ìyá mi sí ilé bàbá jà ńlé ṣe bí wákẹ́ tó mọ́jọ.
Èwo lọ́pọ̀? Ìwé òun tẹ́ wá gbójúlé sọ́sànjọ́ rí fún yín lọ́nìsì.
Àwọn ọmọ náà ti ń fowó rà bóńkì o.
Níbo? Bẹ́ẹ̀ ni.
Ń lera wọn kí ládùúgbò.
Wọ́n lè ra wọn kíkẹ́.
Sọ́sànjọ́ rí fún yín.
Níbo?
Ẹ̀tọ́jú àwọn afáàlẹ̀ kéwú.
Ẹ tọ́jú wọn.
Ìwé mi tí bàbá yìí ṣe 25 years. Kí ìyá ọmọ kẹ̀kẹ́ tó máa rẹ̀ gbìyànjú ní àti bàbá kẹ́kọ̀ọ́ àgbẹ̀ kábàá fún bàbá lónìí.
Bẹ́ẹ̀ ni yóò aṣọ àǹkárá òde ni ọba ayé wọn jẹ́ bí.
Ọ̀pá jẹ́ kí ni? Ó yí wọn lọ.
Ẹ lọ gbọ́dọ̀ pẹ̀lú ilé kí wọ́n tó wáyé bá tún kálù Kùránì.
Ẹ lọ dúró re pẹ̀lú àwọn àfáà bẹ̀.
Ibi tá àlùbáríkà ọmọ yóò ti sùn.
Níbẹ̀ ni nà án. Ọlọ́jọ́ wọn mi ó dàbí Sànúṣewù so náwó bẹ́ẹ̀.
Níbo?
Àfa tó ga.
Tàwọn sọ́wọ́ wọn bá yín jà rẹ ní ọ̀rọ̀
Ọlọ́jẹ́ ní yí pẹ́.
Ọ̀kan ń bẹ tí máa pa mí lẹ́kùn jù láyé.
pàdé àìkọ́ lọ ni. Èwo tún ni?
Òun ni àfa tí gbogbo obìnrin rẹ̀ ọba dúró dà kọ̀tọ́ sí ìyàwó àfa.
Yes, of course.
Bẹ́ẹ̀ ni, ìyàwó àfọ̀ gbọ́dọ̀ má dúró.
Àlàó tó travel kọ̀tọ́ ẹ ìyàwó àfa.
Ọ̀gbọ́dọ̀ dé sọ́dọ̀ ìyàwó àfà bẹ́ẹ̀ ni.
Aláwo dé wọ ìyàwó àfa.
Kí ló ṣe?
Àlàó dé sọ́dọ̀ rẹ̀.
Ìyàwó àfa tó tẹ àfa tó ti tẹ̀lé sínú ẹgbẹ́ ayé. Ìyàwó àfa tó lásà.
Ọ̀sẹ̀ pẹ́tẹ́
Ariwo kò ní yẹ̀gbẹ́.
Àfa yìí ìyàwó àfa tó lásà.
bàbá tọ́lásà tí ẹni ọ̀yà dábàá.
Wàláhì tàfó ò lè bàjẹ́ lára rẹ̀. Tọ́ra àfa nẹ́bì Lúùtù lóbi àgbákò.
Bẹ́ẹ̀ ni,
Àfa nẹ́bì Lúhù lóbi àgbákò.
Rúkú sí rere.
àwọn ìyàwó dérí ibú ṣe.
Lóhùn sọ̀sídì Lúùtù sọ̀sídì ìyàwó sírí bú tọmọtọmọ ni.
Ìyẹn náà ni má jẹ́ tí ẹ náà dàbẹ́ ilé
Àwọn sọ fún ìyàwó náà ló béèrè. Wọ́n fi condemn ìwé kan táwọn kan sọ.
èbó
Behind successful man there must be a good woman. Èbó tí ọ̀dà ni.
ẹni ọkọ sọ ìfún ọmọ nǹkan kan.
Àwọn ìṣẹ̀lẹ̀ ló fi gúdù sí.
Ebi bìnrin fún ìyàwó náà.
Bẹ́ẹ̀ kọ̀sọ́.
Sọ fún ìyàwó náà sọ̀sídì.
Kò sọ kí ni?
Àṣà àtà gbé ìrẹsẹ̀ tí ọ̀kan fìyàwó náà. Bẹ́ẹ̀ ni ìyẹn bú ṣe tí ọ̀kan sí à.
Kò sọ.
Ọlọ́run Musa gbójú òkè Ọlọ́run ìtí dùn ní kò fún àṣìá lọ́mọ ẹ Ọlọ́run tàbí kó bí fún.
Kó bí fún.
Ṣé fìdí àwọn ẹlẹ́rìí ibú yìí?
Wèrè.
Wèrè bọ̀bọ̀ yìí.
Bàbá ìlérí bú ni kó bí lọ fún. Gbogbo ìyàwó àfa àti ọba dúró dá òní bàtà àfa àjà àmọ́ tí òní dá tiẹ̀ lóní dá lọ́la.
Tí ẹni ọ̀yà dábàá jẹ́ ó tún náà àwọn èèyàn lé.
Ayé ọmọ kúrò lọ bàtà ọmọ rẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ lè tẹ́ tẹ̀tẹ̀ yẹ́yẹ́.
Ẹ fi wọ́n lẹ̀ ká má tẹ̀ máa ṣe bó tó ṣe òun náà
Wọ́n farabalẹ̀.
Ọlọ́run máa sàlékún kéwàá mi sí lábìkì àmọ́.
lọ. Mi.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ìyá mi ni wọ́n sọ fún mi fún bàbá mi. Bàbá hàn mí lè mọ̀ ẹ́ máa sọ̀pọ̀tì wọn ni tí ẹ̀ ní sọ̀pọ̀tì. Wọ́n bá sí dáadáa kan fún un tó ṣe fún bàbá rẹ náà. Bí tí wọ́n ti ń pìtà kalẹ̀ kí bàbá ọmọ tiẹ̀ ọ̀dà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá ti pa ọmọ kalẹ̀ báyìí tí máa ń pìtà fún aláìda.
Ẹkún lè gbà mọ́lẹ̀ lásùbá. Alájà kí ló tún ṣe ẹkún lẹ́sùn ẹbẹ́kún sùn lálẹ́ àná ẹkún bẹ́kún dí ẹ má ti sọ̀rọ̀ kẹ́ ẹkún ni.
Alájà èyí ti tẹ̀lé
Àyíbá Báyọ̀ Àmúdáńkọ́
Alájà sànù múnú ìkún bọ́. Kí ni? Alájà itọ́ àṣà ní nǹkan yìí kí lè fẹ́ sọ.
Núrú àlèpá pẹ̀ ká má pẹ́ àlèpá sì ní pẹ́ ká pẹ́
Alájà ṣé làdìmọ́nù ní ẹ̀mí yóò kù sí i. Kí ló tún wá ṣe yín báyìí ní ti ẹbẹ́kún jí?
bàbá lẹ níyàwó lórí.
Àwọn náà máa gbẹ́lẹ́ ní ibú làwọn Aláàjì àsànjọ́ fún yín ẹ má wọrí.
Ẹ sọ fún ìyá bẹ́ẹ̀ yóò sọ wàhálà ọmọkùnrin kò ní jẹ́ ọmọ tí.
Báyìí káyì má dárò ara rẹ lè yíwà padà ní.
Pẹ́ẹ́nì tí wọ́n ti ń pín tara ọmọ fáwọn ẹ̀yà ìdáwọ́ ṣe wàhálà lásán láyé ni òní sọ sí díẹ̀.
ọ̀tọ́nù ọ̀sàṣe sọ́ọ̀tì nù.
Sọ̀n gbọ́ báyìí nísìnyí tókèwé tó mú lọ lẹ́nu májàsí rẹ̀ sí.
Ẹ lọ dá gbé ìyàwó àfẹ́ ẹ lọ dá ẹ lọ dá bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ sàgbákò.
Ẹ lọ dá. Ẹ dáràn ẹ dáràn ẹ dáràn.
Ẹgbẹ́
Ẹni ọ̀rọ̀ bá dùn ẹ̀fọ́ ọ̀rọ̀ lọ bàbá.
Àbá tó ga bàbá bí n ti máa nínú.
Ọ̀nà sọ́rọ́ wọn bá yóò jẹ́ ní kú báyìí. Bẹ́ẹ̀ bá ń wá kú ẹ̀ ní rí.
Insha Allah.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ ló gun Ọlọ́run. Ìsọkùnrin ìsọ obìnrin ní bá ń gbèmí sókè. Bẹ́ẹ̀ rẹ bá bójú ẹ̀yìn afẹ́ ìpèfè. Èpè rẹ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ ló gun Ọlọ́run. Wọn náà wí tẹ́lẹ̀ mi pé mi ni jẹ́ ẹ mọ́sà wọn lògùn Ọlọ́run. Jẹ́ ẹ mọ́sà wọn lògùn Ọlọ́run.
Má fi dájà lẹ̀ lé o.
Gbogbo ọ̀tá tí mo ní látòkè délẹ̀. Gbogbo ọ̀tá tí mo ní látòkè délẹ̀. Ìsọkùnrin iṣẹ́ obìnrin òní lódún. Ẹni bá rò kúrò mi tó fẹ́ kèmí ó kú. Lálá ìsítà bízù jí mi méjọ.